Ìbàdàn, ẹ kú oríire o. Borí pẹ́ nílẹ̀ adire làwọn àgbà wí. Ọba Sẹ́nitọ́ Rasidi Adéwọ̀lú Ládọjà, Olùbàdàn tuntun ọgbàdé, adúpẹ́ o.
Nínú Olúyọ̀lé ọmọ àjọrò sùn.
Ọ̀kàrí, ọ̀kàrí.
Ọmọ lọ́dún ẹ̀sán gbé wọn mọ̀ sàpọ̀lẹ̀.
Látàkàbà kínní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ Àkànmúdolúbàdàn 44, Adéwọ̀lú ọgbàdé lọ́jọ́ 26 oṣù kẹsàn-án, September 26, 2025. Ilẹ̀ Ìbàdàn gbàlejò lókè Màpó. Ìdí rèé tọmọ kọlẹ̀ Ìbàdàn Ṣeun Adéoyè tó ń gbé lórílẹ̀‐èdè Amẹ́ríkà, olólùfẹ́ ìkànnì Otasansan TV, ìní máa kí kábíyèsí ọba Sẹ́nitọ́ Rasidi Adéwọ̀lú Ládọjà, Olúbàdàn tuntun níní. Gbogbo ọmọ bíbí àtolùgbé ìlú Ìbàdàn kú oríire ọba tuntun. Àsìkò ọba Rasidi Ládọjà ó tù wá lára o, yọ̀rọ̀ wá lọ́rùn pẹ̀sẹ̀, a ó máa rí tajé ṣe. Ọba wa tuntun ò sì ní fàìsàn lògbà. Olùkéde, ọmọ ọkọlẹ̀ Ìbàdàn Ṣeun Adéoyè tó ń gbé lórílẹ̀‐èdè Amẹ́ríkà.